Sunukun ọ̀rọ̀.
Abẹ́bí, kí ni sí ọ tó sí à ń gbọ́ mi báwọn? Kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ni sí ọ? Sórí mo ì sí ń ṣàkíyèsí lẹ́nujọ́ mẹ́ta yìí tó ń ṣe gbọ́nkú gbọ́nkú sí mi. Kí ni sí ọ gan-an? Kí ló ṣẹlẹ̀?
Èmi ṣe gbọ́nkú gbọ́nkú sórí pé ìrìn ẹsẹ̀ ẹlẹ́njọ́ mẹ́ta yìí ó tó fura sí mi wá ní mọ̀ ṣe gbọ́nkú gbọ́nkú.
Abẹ́bí ìyàwó mi.
Ìmílẹ̀ òde.
Sórí gbogbo orin tí n bá ń rìn nílùú yìí, fáǹfààní èmi rẹ ni.
Lọ́nà wo o?
Jẹ́ wá fún jẹ́ ń jó gbọ́. Sórí lẹ́yìn òṣùpá bíi 2 màá kúrò nínú ipò olórí ẹ̀ṣọ́ tí mo wà yìí, wọ́n ó di bọ́ba jíròrò ilẹ̀ yìí.
O ti rí sẹ́mu kìsẹ́ tó ń ṣe àná.
Kò rí bẹ́ẹ̀ gbọ́n tí mo sọ fún ọ, wọ́n di bọ́ba jíròrò ìlú yìí.
Irọ́ ni.
Àmọ́ má wàá tẹ́kẹ́ nìkankan gbọ́ o, mo ń yọ ilé sọ fún ọ ni.
Àmọ́ wá dùn o. Ṣèṣe pé tó bá dì tán, ó wàá pè mí tì àbí?
Abẹ́bí, èmi rẹ náà lájọ ń ṣe láti ọjọ́ yìí, àjọ gbádùn rẹ̀ náà ni. Wọ́n á mọ tó ṣẹlẹ̀, wọ́n sọ fẹ́ni kankan o, ó wàá mọ̀ lọ báyìí.
Ọ̀rọ̀ sunukun, ọ̀rọ̀ sunukun lélẹ́yìí.
Ẹ̀yin ìlú wòye o.
Kàbíyèsí o.
Àwa náà la mọ̀ bára wa ṣe.
Ṣe bàbá.
Ká tó mọ bọ́rọ̀ wa lọ. Láti ìlú Ayédè náà ti fi ẹ̀bùn yẹn ránṣẹ́ sí mi.
Kábíyèsí.
Kẹ́ni kí máa bọ́ kó kí kábíyèsí máa fi sára rédé.
Kábíyèsí.
Mo ti rán olóyè Òṣì àti Balógun pé kí wọ́n lọ ṣètò ìdáná nílé wọn. Kẹ́ ẹ tó wá gbọ́ tuntun o, bá a bá ṣe ń sọdún òjẹ́sú bẹ́ẹ̀ náà láti máa ṣètò ìgbéyàwó.
Ó di méjì o. Ó di méjì.
Títí mo pè yín sílẹ̀ pé tó ọdún òjẹ́sú ló tó dé yìí. A ṣe tẹ̀sí ọdún míì ló tún pé yìí o. Bá a ti ṣe tí ó fi dùn tí ó fi lárinrin iná mo pè yín sí o. Ká ṣe é kó lè bá a ṣe dùn.
Kábíyèsí.
Kò jẹ́ bó ṣe jẹ́ ẹ̀yin olóyè mi o.
Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé àwọn olóyè yìí wọ́n ti di bí ọ̀rọ̀ ọdún àbí ọ̀rọ̀ ayẹyẹ báyìí, èyí tí àwọn olóyè yìí máa ń nà ni. Nǹkan bí afẹ́fẹ́ yẹyẹ èyí tí wọ́n máa ń nà sí dáadáa. Sẹ́rí kábíyèsí, sẹ́rí ọdún yìí á sì o yóò sì dùn. Ẹni tó bá ní òní dùn ní òní dùn fún. Kábíyèsí, àbí bó lẹ ṣe rí ẹ̀yin ìyálóde.
Kábíyèsí. Kódà gbogbo àwọn ará ọjà ló ti gbáradì fọdún iṣu wa tá a fẹ́ ṣe yìí. Iṣu ti wà, èlùbọ́, ẹ̀gẹ́, gbogbo ń tá jẹ tá mú pátá. Àwa yìí ti ṣètò rẹ̀. Kódà mo tún pa àwọn àgbèrè kọ̀ pé kán wá jó fún wa.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Ìyálọ́jà ó gbé tuntun wọ̀ ọ́. Àrò ọ̀tọ̀ lèyí tó bá yọ.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí, ọdún yìí ti.
Ọdọọdún là rórógbó, ọdọọdún là ráwùsà.
Bẹ́ẹ̀ni.
Àkànnà mọ́gbó ìpọ́nújà ẹ̀mọ̀ wù. Kábíyèsí. Ọdún yìí ti dùn náà jàre, ó ti dùn.
Bẹ́ẹ̀ni, ó ti dùn.
Kábíyèsí o. Kẹ́hìn ní gbàgbé mi bá sọ̀rọ̀. Gbogbo ìletò tó yí wa ká pátápátá ni mo ti ránṣẹ́ sí. Gbogbo wọn sì láwọn wà sí àyìn. Gbogbo ọdẹ ti wà ń gbẹ. Ẹran ti wà kábíyèsí.
Ọdún yìí ó dùn.
Àtòrísí ò sí nǹkan bí.
Kábíyèsí ti.
Ó fi kọ̀pá ẹ̀ fi gbá ẹyọ dànù. Ó ranù.
Kábíyèsí ti ń bá àwọn ọmọ ijó, wọ́n ti ń jẹun jù láàfin.
Ẹ máa já bọ́rọ̀ wa lọ́jà.
Ogun rẹ o, abẹnú gangan kábíyèsí ní tó ń sọ ọmọ yóò ṣe lásán. Ẹyẹ sọ ẹ mú ẹ bù sọ.
Lẹ́wọ̀.
Ogun rẹ.
Bọ́ọ̀lù jẹ́. Ẹ mọ̀ bá mú. Mọ̀mọ́ wọ̀lú. Àbẹ́ ẹ̀ lọ gbogbo kẹ́kẹ́ kẹ́kẹ́. Ẹ bá mú.
Kí ni gbogbo pálapàla iná?
Kábíyèsí, kábíyèsí, ẹ dákun yín jẹ́wọ́. Jẹ́wọ́ pé kí ni, jẹ́wọ́ pé kí ni, sọ̀sọ̀sọ̀sọ̀ kárí ilé. Ẹ má jẹ́ ó sọ̀rọ̀, kò ní tí ó sọ lẹ́nu, kí ló fẹ́ sọ? Ẹ má jẹ́ ó sọ̀rọ̀, ẹ má jẹ́ ó sọ̀rọ̀.
Kí ló ìṣẹ̀lẹ̀ gangan?
Àìpò wọn gbogbo lẹ́nu ẹjọ́ ń dẹnu ẹ̀yà wa.
Kábíyèsí, ó tó òṣùpá 3 báyìí tí mo ti ń sọ ìrìn ẹsẹ̀ àtòrì. Gbogbo wa dalẹ́ àná, mo ara tòrì inú ìyẹ̀wù ìyá wa àgbà. Ẹ dákun, ẹ mọ̀jà tó lọ.
Kí lọ́mọ yìí sọ?
Ó ní kọ́ mo ní láyé lárugẹ kábíyèsí.
Kábíyèsí.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ láàárọ̀.
Ó tójọ́ mẹ́ta bẹ́ẹ̀ tí mo ti ń fura sí ìrìn àjò olórí àti àtòrì tí wọ́n ń ṣe wọléwọ̀de. Torí àlọ́ jẹ́ kí n fi mọ́tò sí ilé olórí.
Kábíyèsí.
Àti pé bóyá àṣírí wọn padà fi.
Kábíyèsí, ayé olóyè. Ọ̀rọ̀.
Èmi èsì ẹyẹ tí ké lójò Kí èké lẹ́rùn. Ẹni tó bá ṣe tẹ́nì kò ṣe rí, dandan ni kó ju ẹni tẹ́nì kò rí. Pẹ̀lú ìfẹ́ tí mo ní sí ọ. Ìdájọ́ mi rèé.
Irú ìdájọ́ wo wá ni kábíyèsí ṣe fún olórí? Ṣé kábíyèsí wá dájọ́ ikú fún olórí?
Ẹ̀.